Fún Ọlọ́run ọba, òun náà ni ọba kankan so tí ń bẹ, òun náà sì ni ó máa bẹ lọ láíláí. Abẹ́ àrọ̀ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbẹ̀ndà alkiyamu. Èyí tí a fi rán ara wa létí ní òní, òun náà ni nípa òru kan, òru ọyọ kan ṣoṣo tọ́lọ́run ọba tọ́lá rẹ̀ ga tó ṣe oore tó pọ̀ nínú òru náà. Òru náà oore rẹ̀ ó ju ẹgbẹ̀rún oṣù lọ. Ẹgbẹ̀rún oṣù, èyí tẹ́lẹ̀ ìbò ń pè ní 1000, ẹgbẹ̀rún, ó ju ẹgbẹ̀rún oṣù lọ, òru kan ṣoṣo. Eléyìí ló fà á tí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga tó kéde fún anú Alukurani mímọ́ pé ní òun sọ Alukurani kalẹ̀ nínú òru kan. Lẹ́yìn ìgbà tí ó pe àkéèsí wa pé ní ó sọ Alukurani kalẹ̀ nínú oṣù Ramadan, ṣáà Ramadan allazi unzila fi alukurani, oṣù náà ni a sọ Alukurani kalẹ̀ lẹ̀, òru kan la wá sọ kalẹ̀ lẹ̀ láti Lawhul Mahfuz lọ síbi tá ń pè ní Baitul Izza. Òru yìí Ọlọ́run ní ó ju ẹgbẹ̀rún oṣù lọ. Eléyìí ló fà á tí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga tó fi pọ̀ òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad ní àṣẹ ìpè ní kó kún fún à ń sin Ọlọ́run nínú oṣù yìí. Inú rẹ̀ náà ni àwẹ̀ tá ń gbà lọ́sàn oṣù yìí àti irun tó pọ̀ lóru oṣù yìí. Ànábì sọ báyìí nínú àwọn àdísì tó kún ìpè ní ẹ ti gbìyànjú láti rí ìpè ní ẹ ṣe kòńgẹ́rẹ́ láti ṣe ìpàdé òru tá ń pè ní Lailatul Qadr, kẹba ṣe kòńgẹ́rẹ́ kẹba bá Lailatul Qadr pàdé. Eléyìí ló fa òun fúnra ara rẹ̀ tóṣù Ramadan bá ti wọlé báyìí, ìmọ̀ ń kún fún à ń kírun tó pọ̀, ìrun rẹ̀ máa ń lékele kan sí, ìmọ̀ ń pọ̀. Ogún ọjọ́ àkọ́kọ́ ìrun rẹ̀ máa ń yàtọ̀. Lẹ́yìn náà mẹ́wàá tó kàn èyí tá ń pè ní ashurul awakhir, ìrun náà máa ń pọ̀. Torí kíni? Torí kó bá ṣe kóńgé Lailatul Qadr, kó bá bá pàdé, kó bá jàǹfààní àtóore tó wà nù rẹ̀. Ẹ̀yin mùsùlùmí, Ọlọ́run ní aṣọ Alukurani kalẹ̀lẹ̀ lóru tá ń pè ní Lailatul Qadr. Kí ló wá ń ṣàlàyé fún ọ? Kí ni túmọ̀ Lailatul Qadr? Ọlọ́run ní Lailatul Qadr olóore nú ju ẹgbẹ̀rún oṣù lọ. Èyí fi ń túmọ̀ yìí pé ní ẹni ó bá sin Ọlọ́run ọba lóru náà, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga yóò fún ní láadáa ẹni tó bá sin Ọlọ́run ọba fún ẹgbẹ̀rún oṣù. Ẹja rí i pé ní a sì gbìyànjú gidi gan, ìgbìyànjú tó pọ̀, kábà rí i pé ní a ṣe kòńgẹ́ oṣù náà, káwá tún ṣe kòńgẹ́ òru náà. Eléyìí ló fà á tí Ànábì wa Muhammad ó sọ náà àdísì tó kún pé ní ẹ rí i pé ní ẹ wá ń tá ń pè ní Lailatul Qadr, ẹ wá ẹ kalẹ̀ máa wá. Ló wá sọ pé ní àábà pàdé ní mẹ́wàá tó kàn nínú oṣù náà. Nínú mẹ́wàá yìí náà àá bá pàdé ní òru 21 àtòru 23 àti 25 àti 27 àti 29. Àwọn eléyìí ni òru tí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga tó ṣàlàyé fójíṣẹ́ ńlá Muhammad sallallahu pé ní kó sọ fún wa pé ní ká wá òru náà. Ó yẹ ká sì gbìyànjú láti rí i pé ní àsìkò ń gẹ́rẹ́ láti bá oṣù náà pàdé. Eléyìí ló fà á tí ìyá ńlá wa Aisha kọ́lọ̀ ọba ní yọ́nú sí, ó sọ fún Ànábì wa Muhammad sallallahu pé ní àyíbá àmọ́ tí ń bá ṣe pàdé oṣù náà, àyíbá àmọ́ tí ń bá ṣe pàdé oṣù náà, tí ń bá bá pàdé. Ara'ayta law alimtu ayya laylatin Laylatul Qadri, àyíbá àmọ́ tí ń bá ṣe kòńgẹ́ tí mo bá pàdé, tí mo mọ̀ pé ní oṣù yìí, ọjọ́ yìí, òru yìí, òru Laylatul Qadri, kí ni kí n wé nù rẹ̀? Ó wá ní ìwọ Aisha kọ́lọ̀ bá ní yọ́nú sí, ntọ́ sọ ní pé ní Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni. Wọ Ọlọ́run ọba, ọba aláforíjì ni ọ́, ọ́ ń sì ń fàforíjì, mọ́sá ìforíjì mi. Ẹjá sí gbìyànjú, pàápàá jùlọ ní ìsìn tá a wà nínú ìṣòro, nínú ìṣòro. Ẹ rí pé ní àwọn ọmọ ìyá wa tí wọ́n kó nígbà ìṣẹ̀lẹ̀ rélùwé, ọkọ̀ ojú irin tó kúrò l'Ábùjá tí ń lọ Kaduna, táwọn èèyàn sì ń bẹ lọ́wọ́ àwọn àtàwọn ìdìsín.
Àmọ́ tí ń jẹ, àmọ́ tí ń mu, inú oòrùn náà wà, inú kò sẹ́ni tó mọ̀ àyàfọ́ Ọlọ́run Ọba. Torí náà ẹja kún fún àdúà, àdúà tó pọ̀. À ń bí Ọlọ́run Ọba tí ọlá rẹ̀ ga kó mọ́ sáì gba àdúà ẹnìkọ̀ọ̀kan wa. Àmín.